When the corpse is being laid down, they said a child will do thus for us.
Wọ́n ní ọmọ yóò ṣe báyìí fún wa. Àdúrà yẹn bá mi níjà fún.
The prayer met me in a, in a, in, on unaware.
Kìíní àbúrò mi. Ilé ni mo ti ṣàmín.
It was at home I say amen.
Tó ìran èèyàn tí ọmọ yóò ṣe báyìí fún. Hallelujah!
To those who will be doing this, hallelujah.
Nígbà ìṣẹ́jú péréte tí wọ́n fún mi.
With few minutes I was given,
Gbé ọwọ́ ọ̀tún rẹ lé igbá àyà rẹ.
Put your right hands on your chest.
Ẹ̀mí Mímọ́, gbàkóso ọkàn mi o.
Holy Spirit, take over my heart.
Ní èbúté tó ṣòro fún mi láti gbà ọ́ gbọ́ tàbí láti tẹ̀lé ọ.
At the difficult situation that is most difficult for me to believe or to follow you.
Ọlọ́run, gbàkóso ọkàn mi níbẹ̀.
Oh Lord, take over my heart that may not perish.
Kí n má bàa ṣègbé. Ó yá, pé gbàdúrà.
Prayers. At the junction of my life, I will walk faithfully with you, and I will serve you, and I will walk with you.
Fún àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára níkàáwọ́, gbé ọ̀gá. Ẹ̀mí Mímọ́, gbọ́ ọpẹ́ wa.
Amen.
Ọkàn wa rèé o, ó ní èṣù bá jagun o, ó ní wọ́n Ọlọ́run ní ká fi fún ọ ní èbúté tó ní agbára fún wa gẹ́gẹ́ bí ènìyàn tí èṣù ti bá wa ja ìjàkadì ní ìkòríta. Ẹ̀mí Mímọ́, gbàkóso ọkàn wa.
Amen.
Olúwa, gbọ́ àdúrà.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ìṣẹ́jú péréte tí mo ní.
With the few minutes I have,
Ìbéèrè tí mo ní béèrè nìyí.
the question is this,
Tàbí ohun tí mo fẹ́ kí o mọ̀.
or that which I want you to know,
Tí mo fẹ́ kó wà nínú ọkàn rẹ.
and I want you to heed in your heart.